Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa. A kú ọdún èní. Ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Kó tó dípa máa tẹ̀síwájú lórí ètò. Bàbá Tinubu ti ṣèlérí fún gbogbo wa ní ìlú Nàìjíríà. Ẹ jẹ́ àkọ́kọ́ jọ gbọ́ná. Ó yá.
I assure you, many of you lamenting the problem of electricity, power. Yes, we are paying attention to that. The Grid Asset Management Company, KAMCO, which will inject approximately 1,500 megawatts into a new grid corridor. We are going to improve on it. Electricity will become better and be assured there will be opportunity progress in our industrialization path. We are moving from survival mode to stability. We are moving from survival.
Ẹ máa pé kí ló pa mí lẹ̀. Ẹ jẹ́ wọn kọ́ dákẹ́ náà kí n púṣẹ̀ ẹ̀rín yẹn lọlẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, pẹ́pẹ́yẹ máa pọ̀ mọ́. Ẹ jẹ́ dákẹ́, ẹ jẹ́ kí n tún play, ẹ jẹ́ kí n tún play. Ẹ má dá mi lóhùn, ẹ má dá mi lóhùn. Ọlọ́run ní ṣe mí lọ́mọkọ́mọ, Ọlọ́run ní ṣe mí lọ́mọkọ́mọ. Mo ti wáyé eléyìí náà torí ẹ̀nìyá ṣe kọ̀ mí, bàbá ṣe kọ̀ mí. Ẹ jẹ́ ká tún fídíò ìgbọ́. Ẹ má bínú pé mo fi ẹ̀rín, mo fi bà program ṣiṣẹ́. Èmi náà kọ́, Ọlọ́run ni. Ẹ jẹ́ ká tún gbọ́. Ẹ farabalẹ̀ kẹ́ wò nǹkan tó pa mí lẹ́rìn o.
I assure you, many of you lamenting the problem of electricity, power. Yes, we are paying attention to that. The Grid Asset Management Company, KAMCO, which will inject approximately 1,500 megawatts into a new grid corridor. We are going to improve on it. Electricity will become better and be assured there will be opportunity progress in our industrialization path. We are moving from survival mode to stability.
Now, mi ò fẹ́ rẹ́rìn this time around. Number one, ẹ̀yin tẹ́ wà nínú hall yẹn, èèyàn burúkú nìyí. Èmi Lady K gan tí mi ò ṣe president, tí mi ṣe commissioner, ẹ má bínú pé tó yẹ kí n fi gbẹ̀yìn ọ̀rọ̀ mo fi bẹ̀rẹ̀ o. Tí bá ṣe program lọ́wọ́ máa ṣe. Gbogbo yín nu hall yẹn, ẹ wá títún wípé president of Nigeria ní code ọmọ olówó. Ṣe rí code kàtá kò mọ lówó, kò mọ tálákà. When it comes to ọ̀rọ̀ kàtá, àtolówó àti tálákà, the same level lájọ wà o. Ṣẹ́yìn ohun tó jẹ́ kó jẹ́ pé bíbá yìí ni mo wá fi bẹ̀rẹ̀ program tí mo fẹ́ ṣe ni pé when I saw this video, I was so happy. The reason tí mo ṣe happy ni wípé ẹ̀yin tẹ́ bá máa wo program mi dáadáa, Ẹ rí i pé all the time mi ò lè má ní cold. Àwọn kan máa wá ń bú mi, máa wá wò pé ẹ sí èrè ni. Bó ṣe máa ń sọ wípé kinní kò mọ bus stop, iṣó kò mọ bus stop, bẹ́ẹ̀ lọ́rọ̀ cold. Tí cold bá ti lọ́wọ́ gba ẹ̀ mú, kò fẹ́ mọ̀ bóyá ò ń jẹun lọ́wọ́ o. Tó bá ti lè ṣí ẹ́ ọmọ, kò sí nǹkan tó lè ṣe sí o. Ẹ wo bí President of Nigeria, bí bàbá ṣe funkun mú ní public, ẹ̀yin kan wá hó. Shettima náà wá ṣe báyìí. Shettima ò lè pa bàbá Tinubu, bàbá Tinubu ló máa pa ẹgbẹ́ yìí tó bá wò bó lè pa bàbá yìí, because èrè àwọn people yóò fẹ́ kòkòrò dénú, èrè àwọn ò fẹ́ kòkòrò dénú. Gbogbo bí bàbá ṣe ń ka speech yẹn, bẹ́ẹ̀ ló ń fọwọ́ járí. Ẹ lọ wo logo fìlà Shettima, ẹ rí pé ó ti yàtọ̀ sí logo ti Tinubu. Àtẹ́lẹ̀tẹ́lẹ̀, the same logo ní Shettima àti Tinubu jọ máa ń lò látìgbà tó ti jọ di ọlọ́wọ́ tún ara wọn. Láti ìgbà tá a ti mú 2023, ẹ lọ wo logo fìlà Shettima. Àwa lè sọ o, ṣe mọ̀ pé máa wo program mi, àwọn Nigerian politicians. I could remember a day tó yẹ pé ọkàn pè mí, ó yà mí lẹ́nu. Mo bẹ̀rẹ̀ sí ní fi wọn gbogbo ayé kiri pé gbà mí, Boko Haram ń pè mí tí mo wà ní Canada. Mo ya ṣáwèrè sí blocking, mo ya ṣá sí blocking, because mi ò mọ bó ṣe operate. Boko Haram calling me for what? Kí ni mo gbà lọ́wọ́ yálà ìyá olórí burúkú wọn? Mo yá block ẹ̀ lórí fóònù mi pé epo mo oògùn olórí burúkú. So a lot of Nigerian politicians máa wo program mi, wọ́n ti mọ̀ pé mo pẹ̀lẹ́ tó máa ń tákù wọn. Bóyá nísìn tí mo ti wá sọ̀rọ̀ yìí, Shettima lè change logo fìlà ẹ̀ kódà padà sí ti Tinubu. Ẹ lọ wo ti bàbá Tinubu, 8 báyìí ni wọ́n ṣe sí, tí ẹ̀yẹ ti lọ síbi 16, ó ti double ẹ̀. Ẹ wo behaviour sí ẹ nígbà tí bàbá Tinubu fukun mú, nítorí bàbá fukun mú, ẹ wo behaviour sí ẹ. Anyways, ẹ lè pa Tinubu, ọmọ olódò orí, ó máa yàbọ̀ wó gbogbo yín wọ́múwọ́mú ni. Àtẹ̀yìn wọ́n Nàìjíríà ó, àtẹ̀yìn Boko Haram, yóò wo gbogbo yín wómúwómú ni. Kò sọ́gbọ́n, Tinubu máa wọ́ ẹ̀yìn wọ́mú Nàìjíríà, ó máa wọ́ yín wómúwómú. Ìyẹn bẹ́ẹ̀, mo gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Bàbá wa sọ̀rọ̀ nípa electricity. Bàbá yẹn nìkan ni mo máa fi bá yín jà. Àlẹ́ ọ̀rọ̀ wípé ẹ̀ promise wa Nàìjíríà yẹn sẹ́, ọmọ olódòdẹ, ẹ má promise wa mọ́. Ṣé nígbà tí mo rí fídíò yìí, mo wá lọ wo comment section. Ah! Comment téèyàn lè wò tó lè faint, òun lọ wáyé kọ síbẹ̀ fún bàbá Tinubu. Ẹ gbádùn mi. Comment téèyàn lè dákú, òun lọ kọ síbẹ̀ fún bàbá Tinubu. It shows that Nigeria no happy. Báwo lèèyàn ṣe fẹ́ happy pẹ̀lú kan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Àìsọ́wọ́ òyìnbó fídíò, ẹ jẹ́ bá wa gbé yẹn náà sí. Ẹ gbójú ayọ̀ sókè kẹwò kẹwò bí òyìnbó yìí bó ṣe ṣe kíni, bó ṣe sọ̀rọ̀ sí bàbá Tinubu.
We are moving from
Kì í ṣe ọ̀rọ̀ kékeré o. No, ilé ìkọ́ àti gbọ́ ilé. We are moving, a máa move. Bàbá mi, ẹ má worry sir, a máa move, a máa move kọjá bẹ́ẹ̀ ṣe expect gan bí tá à ń lọ yìí. Ẹ iná nìkan kan ló máa move, àwa fún ara gan máa move. Ẹ wo fídíò òyìnbó yìí, ẹ gbọ́ kan tó sọ pa Tinubu.
President Tinubu, I want to know how you can shake their hands, the hands of the victims, while you shake the hands of the leadership in your government who are known terrorists, men you appointed who aren't even hiding it. How can you refuse to go to the villages where Christians are being massacred, but you'll meet with the victims with cameras on in an airport? That's called cowardice. How you can do nothing about the money that's being funneled directly to terrorists as your leaders sell off rare earth minerals to fund the genocide of Christians in Nigeria. How can you shake their hands when you hired a lobbying group in Washington, D.C. for $9 million to shift the narrative that there's no genocide happening in Nigeria? And I will tell you that me, along with the other influential Christian voices in America, will not be silent on this. You just fueled our fire even more. President Tinubu, I want to know how you can shake their hands, the hands of the victims, while you shake the hands of the leadership.
Ẹ ti gbọ́ nǹkan tó òyìnbó yẹn sọ náà. Kì í ṣe òyìnbó ẹyọ kan yìí ni wọ́n wọ́ ìdí bàbá Tinubu lórí social media sí. Àwọn kan tiẹ̀ ti fly wá sí Nàìjíríà tó ní kí bàbá Tinubu fòkó níṣó látara nǹkan tó ń ṣẹlẹ̀ tínú títí wọn ò dùn sí, tínú ẹ̀mí inú ò dẹ̀ dùn sí.
Ibẹ̀ lẹ́yìn kó wọ́n ti pariwo election, election. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Èèyàn kan send message sí mi. Actually, mo ti block ẹni yẹn náà. Next time, you will think before you talk to me. I'm not your slave. Láti máa sọ wípé pẹ́pẹ́sì pẹ́pẹ́sì, ọ̀rọ̀ rírun, ọ̀rọ̀ dìdìrì tẹ̀ ni mo ka ọ̀rọ̀ yẹn sí náà, because ìkórìtà ta wà nísìn, ọmọ Yorùbá, gbogbo wa gbọ́dọ̀ comes together. Ní 2023, bàbá Jàgàbá àti bàbá Ọbásanjọ́, ọ̀tá yóò wo òru màdíwò. Hey, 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 mi ò sí mọ̀ bí tá à ń lọ 2027. Ọ̀tá yóò wo òru ní bàbá Jàgàbá àti bàbá Tinubu. Kì í ṣe 2023 láti bẹ̀rẹ̀ jáwọ́ o, àtìgbà tó ti jọ ṣèjọba. Ṣé kò wá shock èmi àti yín wípé bàbá Jàgàbá wá dẹni tó ń dọ̀bálẹ̀ fún bàbá Ọbásanjọ́ nísìn? Bàbá Jàgàbá wọ́n dẹni tó ń dọ̀bálẹ̀. Fídíò wà o, ẹ lè sọ pé náà láàyè o. Bàbá Ọbásanjọ́ wá dẹni tó wá wọṣọ kan náà láti fi campaign. Bàbá tó tẹ̀lé Peter Obi tẹ́lẹ̀, wọ́n làwọn ò tẹ̀lé Peter Obi mọ́. Àwọn ọmọ Yorùbá tó yẹ káwọn náà wá fira wa ṣọ̀kan, káwọn náà wá wà tà láti pé ohun tó lè mú àwọn people yìí tí wọ́n fi forí korí, ó yẹ kí ìmọ̀ títí wa náà kó ṣe kíni, kó ṣe ọ̀kan, ká fi ọ̀tẹ̀ sílẹ̀, ká fi ìjà sílẹ̀, ká wá solution sí ogun tó ń jà wá nínú Nàìjíríà. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tí màmá Rẹ̀mí ti lọ ṣètò yè nílé Ifẹ̀, tí mo ti rí màmá Rẹ̀mí tó jẹ́ pé fúnra ara wọn báyìí ni wọ́n lọ fọwọ́ kọ́ bàbá Ọbásanjọ́ lọ́wọ́ wá sórí skinny ni mo ti mọ̀ pé 2027 yẹn bàbá lágbára ṣá, nítorí bí àwọn kan ṣe dẹ̀yìn lẹ́yìn Peter Obi tí wọ́n tẹ̀lé bàbá Tinubu, bẹ́ẹ̀ làwọn kan náà tẹ̀lé lọ́dẹ̀yìn lẹ́yìn bàbá Tinubu tí wọ́n tẹ̀lé Peter Obi báyìí o. Gbogbo agenda àwọn ará òkè ọya òun ni bí wọ́n ṣe máa gbé Peter Obi wọlé síbẹ̀. Èyí tó wáyé káwọn wá máa takú wípé aláàtì ẹ̀ ṣe mọ́sẹ̀, lílọ là ń lọ. 2027 ò lè bímọ re, 2027 kò lè sunwọ̀n. Ẹ lọ wo tún táwọn Miyetti Allah ń pa. Àwọn Miyetti Allah ò máa mú ní kékeré, wọ́n máa ń pọ̀ gidi mà ní. Àwa Yorùbá, we set? Are we set? Baba Tinubu, your promise cannot help us. I know a lot of people máa sọ pé, "Ah, bàbá yẹn dẹ̀ try, bàbá gbìyànjú." Yes, mi sọ pé bàbá ò try, but bí ìwọ Nàìjíríà, iṣẹ́ ribiribi tí bàbá yẹn ṣe kò lè yọ. The more tá a bá ṣì wà ní one Nàìjíríà, àfi tá a bá pín. Ẹ gbádùn mi, àfi tí a bá pín, òun nìkan ló kù. Nítorí ìdí èyí, ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ewu ń bẹ lóko ló ń gẹ. Ọ̀rọ̀ tó wà lẹ̀ kì í ṣe ọ̀rọ̀ ẹ bàbá sọ pé, bàbá sọ pé kí ni. Ah, anyways, mo kàn ní kí sáré mu wá ní ṣókí ni. Ẹ ń pé ṣókí ni mo ṣe torọ́dún wà ń ta. Ẹ wá ra aṣọ ṣẹ́rí style tí mo wọ̀ yìí. Mo ti ta style tán, mi ò ní mọ́ lórí igbá. Ẹ̀yin tẹ́ bá rí nígbà yẹn lọ, ẹ rí i pé yes, mo fi polówó ṣòkòtò ní o. Ẹ pinafọ́ pinafọ́ ni o, sọmọdé lọ́ọ̀yà òun ni. Ṣe ti rí báyìí? Ẹ sọmọdé lọ́ọ̀yà, but mi ní mọ̀ bọ̀ ṣẹ́ bá dídá àwọn àǹkárá ńláńlá tó wà pa tó mú yes, àwọn àǹkárá ńláńlá wà. Mo dẹ̀ ní àwọn fine fine style, mi ò lè máa tún gbogbo ọjà sórí igbá. So ẹ̀yin tẹ́ bá need àwọn style tó wà pa gidi, ẹ máa bọ̀ wá síbí. Ẹ̀yin tẹ́ need àwọn body cream tẹ́kọ̀ọ́ lè rọra máa fi maintain skin yín, kí skin yín máa jáde síta, kẹ́ máa look sexy, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa tó ṣe ẹ̀wẹ̀. Ní ọ̀dọ̀ Lady K bíbá, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ rà lẹ́ máa rí. Gbogbo nǹkan pátápátá, gbogbo nǹkan lẹ́ máa rí ní Lady K African Store. Gbogbo nǹkan tẹ́nu ń jẹ, ó wà bíbá, títí dórí Ghana fùfú. Mo ní Ghana fùfú tó mú yes. Kódà òun mo ṣì máa jẹ lẹ́ni Sunday. Òun ni Ghana fùfú tó gbáski, tó wà pa. Ẹ mọ Ghana fùfú náà, wọ́n máa ti mix pákí àti ọ̀gẹ̀dẹ̀, wọ́n máa ti mix gbogbo papọ̀. Òun nìyí tó wà pa gidi. Kò sírò nǹkan náà tí ẹ bá fẹ́.
Ẹ máa bọ̀ wá sí Lady K African Store títí dórí provisions, milk, everything. I have them in my store. Àwọn iṣẹ́ ìwẹ̀ lóríṣiríṣi ó wà bí, àwọn obì, orógbó, álọ́mù, atare, àwọn atare dídì dídì yẹn, gbogbo ẹ̀ ni mo ní ní Lady K African Store. Gbogbo lòwò ní káwá tó wá sọ pa jewelries, àwọn chain, earring, àwọn cap, gbogbo ẹ̀ wà bí báyìí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu, ẹ̀yin tẹ́ bá nídìí àgúnmu manpower, àgúnmu manpower ti dé o. Ó dẹ̀ tuntun ti fẹ́ tán. Gbogbo àwọn tó ti sanwó lẹ́kọ̀ọ́ tó dé, mo ti settle everybody, mi jẹ́ anybody lọ́jà. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àgúnmu manpower, ó confirm gidi. Ohun tó lè má àwọn èèyàn máa sanwó sílẹ̀. Ah, Lady K, mo ti ra rí. Ah, Lady K, mo ti ra rí. Kìdí ẹ ṣèǹkan tẹ́ máa rà tẹ́ máa lò tán láàrin oṣù kan, oṣù 2. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ wípé ẹ mọ̀ bódó tó ẹ tó bẹ́ẹ̀ lè lò tán. Ẹ tún máa fún àwọn èèyàn bẹ́ẹ̀ ni. Ó wà pa gidi, kò ṣe ohun tẹ́ máa lò every day. Ó confirm. Same thing, oògùn diabetes. Oògùn diabetes náà ti fẹ́ tán. Ti jẹ̀díjẹ̀dí, ìyẹn náà wà available. So èyí tẹ́ bá nìdí ẹ, tètè gbá mi láago. Kò sí country tí mi ò lè bá yín send ẹ̀ sí. Kódà kẹ́ ti wọ 90 years, kí ara má gbé dáadáa mọ́, tí mummy dẹ̀ sì nídìí okó gidi, tó nídìí ẹni tó máa jack wọn gidi, ẹ wá rà àgúnmu manpower yẹn. Ẹ máa jack wọn. Kò dẹ̀ lẹ́ni side effect, kò ní side effect kankan. Kódà àwọn customer wọlé wá sínú store bíbá, ẹ wá rà dáadáa. Kì í ṣe online nìkan bó ti ta, banner wà kẹ́ lè mọ̀ pé wà òkè, banner wà. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ, pè mí. Bó dẹ̀ jẹ́ yìí mummy náà lè bá yín pé yes, daddy ti ń cheat yín. Lásìkò tẹ́yìn bá sọ wípé ó yá, làwọn máa sọ wípé ó ti rí àwọn ti ṣọwọ́ kan, àwọn ò lè ṣe mọ́. Ẹ má dá wọn lóhùn o. Ẹ sọ fún wọn pé kò jọ. Ẹ ṣàwọn ajẹ́ kó ra gbẹlura. Half teaspoon ló máa lò pẹ̀lú Lipton tea, no milk, no sugar, no milk, no sugar. Tí ẹ bá ní Lipton tea, ẹ kàn ra ṣe warm water. Tẹ bá ti bù sẹ́nu, ẹ mu warm water sí, ẹ filẹ̀, kẹ wá máa wo tó máa ṣẹlẹ̀. Tẹ bá ṣe rí ọmú méjì báyìí, ara yín máa dìde wá ní iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. No àní àní àní, kò sí story story bẹ́ẹ̀. Ẹ ara mi ò kí ń tètè dìde, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Tẹ bá lò, ara yín máa dìde. Kò dẹ́ ṣe ó sáré dìde, ẹ sáré dálẹ̀. No, ẹ máa ṣiṣẹ́ dáadáa, tínú yá dùn, táyọ̀ yá kú. Sọ èyí tẹ bá nìdẹ̀, ẹ pè mí. Bákan náà, èyí tẹ bá nìdẹ̀ àwọn aṣọ tẹ lè lò fi rock summer, àwọn ṣòkòtò kékeré, small small top, gbogbo ẹ̀ ó wà available láti fi rock summer. Ẹ̀yin tẹ bá need armless gown tẹ lè fi rock summer, ó wà available. Ẹ̀yin tẹ bá need àwọn gbogbo ẹ̀, àtẹ̀yin daddy, àtẹ̀yin mummy, tẹ bá need àwọn aṣọ tẹ lè fi rock summer, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K African Store. Ẹ pè mí, wá patronize mi. Ojú òní tí èyí tẹ bá fẹ́ràn àwọn nǹkan tẹ fẹ́ fi ṣe irun expression, kò sí country tí mi ò lè send wọn sí, kò síbi tí mi ò lè send ọjà mi sí. Ẹ̀yin mummy mi tẹ wà l'abroad, tẹ wà l'Amẹ́ríkà, UK, ẹ rajà lọ́wọ́ mi, wọ́n pọ́kú lẹ máa fi ship ẹ̀. Ẹ́ bó ṣe jẹ́ nìyẹn. Ojú òní tiwa mi ní wáyé tì. Bákan náà, èyí tẹ bá fẹ́ràn àwọn nǹkan èlò àdúrà, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, àdúrà ló ń gbà, agbára kọ́. Ẹ ní fi ọjọ́ alẹ́ jagun. Wọ́n láti kékeré ló yẹ kéèyàn ti máa pẹ̀ka àrókò, torí tó bá dàgbà, ẹbọ ló máa gbà. I have seen a lot of cases tó dẹ̀ máa ń jẹ́ nǹkan tó máa ń dùn mí pé why tẹ jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ láti ilẹ̀. Ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ láti ilẹ̀ o. Ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ lórí ìjókòó, lórí ibùjókòó yìí, lórí ọmọ, lórí ẹwọ anything. Ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ẹ má làwọn nǹkan ààbò bókàn tẹ̀ jẹ́ àwọn nǹkan ìṣẹ́gun arọ́bí àgbélépọ̀tà ẹ, àwọn back to sender tó mú yes yes, ẹ máa lò ó. Mo wà nílùú òyìnbó, mi ò lo ṣẹ́ kó ṣẹlẹ̀ o. Ẹ wo bí aráàlú òyìnbó gan lólógun jo, torí àwọn nǹkan wà lé àwọn lójú 10, ọkùnrin lójú mẹ́rin. Tó bá fún wọn, tó ń fún wọn, tó ń fún wọn, ẹjọ́ tó bá ti fún wọn mọ́, wàhálà wà o. Àbò fún wọn, fún wọn, ẹjọ́ tó bá wá béèrè kọjá yìí tó bá fún wọn tẹ́lẹ̀, tó bá ti rí fún wọn, wàhálà ní o. Àbí wọ́n kàn ti gbú pé òun ṣe dáadáa, wọ́n bá wò pé kí ló dé tí kò jẹ́ àwọn, kí ló dé tí ò jẹ́ àwọn. So therefore, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tọ́jú ara wa, ẹ jẹ́ ká dira. As a spiritual person, a lot of cases ni mo ti rí, so ó dẹ̀ máa ń touch mi gan. So ẹ jẹ́ ká máa wá gbogbo ọ̀nà, àwọn ọ̀nà kéékèèké kéékèèké tá a bá lè gbà láti fi dáàbò bora wa, láti fi dáàbò bo àwọn ọmọ nítorí ọjọ́ iwájú. Ẹlòmíì, nǹkan tó yẹ kó ti lo bóyá ọṣẹ ìṣẹ́gun fún ní kékeré fún ọmọ, Tó bá wá dàgbà tó á wá dẹni tó máa ṣáájò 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 ṣáájò. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ á máa tọ́jú ara wa. Kò ẹ̀ṣẹ̀ nígbà tó gún bá dé ká tó sọ wípé a fẹ́ jagun. Ẹ jẹ́ ká máa wà at alert. Tó gun kan bá bọ̀, bá rí i pé ibi tó ń lọ yẹ kò sáyè ń bẹ̀, á tètè ná pápá bora, á gba bòmíì lọ. Ojú òní tí wà ní rí wàhálà. Mo bá dẹ̀ jẹ́ àwọn ọkọ̀ àánú ní èyí tẹ́ bá jẹ́ business woman, ẹ̀yin business woman tí business yóò lọ déédéé, àwọn confirm iṣẹ́ ó wà nílẹ̀, business yẹn á move, ọjà yẹn á ta, ẹ̀rọ àdúgbò. Ọlọ́run ò kọ́ àjò, ibi lọ́lọ́run kọ̀. Ẹ̀yin ò bá tẹ̀yọ̀ jẹ́, ẹ̀ẹ́dẹ̀ fèrú tajà yín. So ó di dandan kọ́ lọ kó ṣe kí ni, kó gbọ́ àdúrà yín. So àwọn nǹkan èlò àdúrà, èmi ò láwọn orin iṣẹ́ babaláwo ń bí o. Òótọ́, ìṣẹ̀ṣe làgbà, ṣùgbọ́n àwọn nǹkan àdúrà ló wà ní Lady K African Store. Ojú òní tí wàá mi ní wáyé tí ẹ ṣe gan. Ẹ bá mi pé wọ́n gbòòrò ayé, ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share fún gbogbo àwọn lovers all over the world. Bákan náà ni mo dẹ̀ ní àwọn nǹkan mímu, àwọn ferus téèyàn lè mu tó tutù dáadáa, gbogbo ẹ̀ ló kún Lady K African Store. Kúlíkúlí aláta ó wà ń bí ṣẹ́rí kúlíkúlí yẹn. Mo sọ fáwọn kan mo tẹ bá dẹ̀ jẹ kúlíkúlí, ẹ máa like o. Àfi bó ṣe padà pè mí lórí aago pé kúlíkúlí ti dẹ́wà lálẹ́ ilé wa, wọ́n bọ̀ wá ra kúlíkúlí sí. Tẹ bá jẹ́, wà crunchy, kókóró náà wà, plantain chips wà tó wà crunchy dáadáa, tó fine, tó dẹ̀ ṣe kiri wúra láta yẹ́rìyẹ́rì. Mo jẹ kúlíkúlí, mò ń tutọ́, kò ṣẹlẹ̀. Mo jẹ kúlíkúlí, àyà rí mi àbí kókóró, kò ṣẹlẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdí ẹ̀, àwọn snacks wà ní Lady K African Store tẹ́ lè fi panu. Bákan náà, mo ní edé lílọ̀. Ẹ̀yin tẹ́ bá ní edé lílọ̀, irú tó wà pagidi, ó wà available ní Lady K African Store. Ojú òní tí wàá mi ní wáyé tí ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ patronize mi, ojú òní tí gbogbo ẹ̀yin tẹ́ wá bá mi share program mi, ọ̀rọ̀ á pín ire ayọ̀ tí ẹ ò lérò, ògo tí ẹ ò lérò, ògo tó máa fọ́rùn la àgbáyé já nínú ayé yín, Ọlọ́run á bá mi pín kàn yín lórúkọ Jésù. Ẹ ṣé gan, mo dúpẹ́, ó dàbọ̀.